Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Nígbà tí a fi yanjú àdúrà, akínwọlé bàbá wa gbà, àṣẹ ìgbàlá Mọ̀rẹ́tàdọ̀, àdìwọ́ àgbáyé, Amílì Kẹrìmì, Zainul Biladi, ògo Ìlọrin tó ti dògo àgbáyé. Gbogbo àwọn tá a rí wọlé bàbá, ẹ bá pariwo lọ́nà ẹ̀ka náà pé Allahu Akbar. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ kí yín, àfi kó múlẹ́tọ̀ àwọn olóríire tí wọ́n ní kí yín. Tọ́ ọ bá jẹ́ oníwàásí, tọ́ ọ fẹ́ kí bàbá àdìwọ́ àgbáyé, ìwọ kọ́ lọ́kọ̀ọ́kọ́ lẹ́kṣọ́rà tó kọ̀kọ́ kí wọn. Tọ́ ọ bá dẹ̀ jẹ́ lẹ́kṣọ́rà tọ́ ọ fẹ́ kí bàbá oníwà bàbá wa gbà àdìwọ́ àgbáyé, ìwọ kọ́ lọ́kọ̀ọ́kọ́ lẹ́kṣọ́rà yunifásitì tó kọ̀kọ́ kí wọn.
Àpẹẹrẹ ló jẹ́ àpẹẹrẹ ńlá ìjúwe èèyàn ńlá.
Ah! Àròdé! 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 Yéé!
Tàwí ní àyà àtàṣe ìrí àdìo. Bí sàlámì dàọ́mọ́ pẹ̀lú àlàáfíà dálẹ̀ wà kì í ṣára náà sí gbogbo ẹlẹ́kẹ̀ wọn. Ó ṣe wò mọ́ fàríkà ní ńlá.
Ẹ̀dẹ́kun ẹ̀jẹ̀ panupọ̀ kákẹ́lẹ́ àkàdíjà kò nǹkan fún bàbá wa gbà àdìwọ́ àgbáyé nítorí wípé ẹ wúlò sẹ́ni bí ṣe ń wọlé nítorí pàǹkì àbájá àgbáyé náà.
Àrídùnnú bí wọ́n ti kó wá yìí náà nù kò sáwọn náà ni.
Àwọn ọkọ̀ mi balẹ̀ àròlé wọn láì kò sí jù nínú.
So jẹ́ibú wáhìdùn.
Inshallah. Bàbá wa làkàdíjà kún Ọ̀yọ̀ kọ̀tọ̀ nara tán làkàdíjà kún rasulun min anfusikum azizun alayhi ma anantum harisun alaykum bil mu'minina ra'ufur rahim fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshi al-azim la hawla wala quwwata anakumullah. Ọlọ́run jẹ́ àríyìn pẹ́.
Now, àfa wa àgbà, ká tó lọ bí ètò tó kàn, a kí ìyá wa Ereko
À ń lọ bí ètò tọkàn. Aha. Ìyá Ereko,
nínú àwọn Nollywood actress
àwọn ìyá akéwèjẹ,
tí wọ́n jẹ́ pé òdú ni wọ́n wọ́n iṣẹ́ ìmọ̀ olóko.
ìyá Ereko,
A kí ìyá wa kí wọ́n máa wọlé kí wọ́n máa rọra.
a kí yín káàbọ̀ sórí ètò.
Ẹ má jẹ́ kí bẹ̀yẹn ó rọ̀ torí Ọlọ́run. A fi bàbá wa àgbà bàbá ń Bàrígà. A fi wọ́n kí gbogbo àfáà tí wọ́n tẹ̀lé wọn torí àsìkò.
Àdámọ́láwọ́ ayàtọ̀. Náà, Masha Allah.
Ẹ̀yin tẹ́ ẹ wà ní ibi mọ́ọ̀lì yìí, àwọn tí wọ́n jẹ̀ lásán náà sọ́ra, ẹ jẹ́ kí á fi kinní sí i.
Àwọn dàpọ̀ àwọn náà lẹ́yìn wọn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n sì fi kámẹ́rà náà wo kúlù.
Masha Allah. Masha Allah.
Ẹ jẹ́ ká fi nìzọ́ọ̀mù sí i láàárín ara wa. Oríṣiríṣi mọdúrétọ̀ ló wà.
لنا عادات وللغير عادات.
Aha.
Ìṣesí kálukú fi ọpẹ́rẹ́tì MC tiẹ̀ ọ̀tọ̀.
Ọ.
Òde tẹ́ ẹ bá wà tí wọ́n bá ti ń ka Kùránì táwọn èèyàn bá ń pariwo gbígbà tó lè sọ̀kalẹ̀ síbẹ̀.
La ilaha illallah.
Ṣé yóò gbọ́?
Kálíwà ní ládàá Al-Qur'ani.
Kì í ṣe pé káwọn máa ka Kùránì káwọn èèyàn máa rìn kiri Kùránì.
Kálíwà ní ládàá Al-Qur'ani.
Kì í ṣe pé káwọn máa ka Kùránì káwọn èèyàn máa rìn kiri Kùránì.
عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان، فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. صدق الله مولانا العظيم.
Kùránì bá wọnú ilé kan.
Ọlọ́jẹ́ mi yóò kù dáadáa.
Ilé yẹn wọn ò ní rí nira.
Alhaji wa
Bálùkùránì bá wọnú ilé kan.
Èjìrẹ́
Ilé yẹn wọn ò ní rí nira.
Èjìrẹ́ onírin lájà, mo kí ìkàlẹ̀ yìí sà.
Àti ké Kùránì àti ṣe wàlímà.
Alhaja wa Bukoya Ọlábísí Gawat Akin Alhaji wa Hasan olóríire,
Àkí Bálùkùránì bá wọnú ilé kan.
Alhaji wa Hasan ọkọ̀ ìdùnnú, àfáàwá òdèrè arẹwà, Alhaja wa Mariam Akiki.
Ilé wọn ò ní nira. Bálùkùránì bá wọnú ilé kan. Ilé yẹn wọn ò ní rí nira.
Mo ń bọ̀, Alhaja wa Mariam Akiki, àwọn àtọkọ wọn ni wọ́n wọlé yìí, ó ń mọ̀lì kẹ̀bí.
Ummul Kabir.
Alhaja Mariam Akiki ní jẹ́bẹ̀ màmá ńlá, ó ń mọ̀lì kẹ̀bí.
Màmá ńlá akíwọlé wọn.
Bálùkùránì bá wọnú ilé kan.
Gbogbo olúfìmọ̀ tí wọ́n wọlé là ń kí.
Ilé yẹn wọn ò ní rí nira.
Bàbá wa Ṣàyìnà Ṣàngó Akin.
Àtúnyí kí o.
Bí mo ti ń wo ilẹ̀ yẹn ni mo ṣe ń mú kíkí yẹn o torí àsìkò.
Gbogbo olúfìmọ̀ àti kékùránì ilé àwa àwọn onírìnira. Balùkùránì bá wọnú ilé kan. Ilé wọn ò ní rí nira.
Bàbá wa àgbà bifọ́dìlì Fọdílàtì Sheikh Murtado Adio Baba Bariga.
Adamallahu yàtọ̀.
Alhaji wa Highlander wọ́n ní kí a tó bọ́ síbi Atahmid ká pé ọba lọ́la, àfàwà Alhaji wa Idris ọba lọ́la kí wọ́n Fún wa lórí ìṣẹ́jú 5.
Masha Allah. Orin ìṣẹ́jú 5 látọ̀dọ̀ ọba lọ́la.
Bí àárín wa Islander bí wọ́n ti wí nìyẹn, mo wá ní bìfọ́dílì.
Bàbá wa àgbà Àdìó àgbáyé. Àwọn náà ti sáyẹn ẹ̀.
Àdìwá Idris.
Wọ́n ti sáyẹn ẹ̀.
Ọba lọ́la.
Fẹ́ràn mi nítorí mo bá fẹ́ tán fẹ́. Aláwọ̀ mo ṣàánú mi máa jẹ́ ìsẹ́ni ayé wò sí mi lóore. Ṣàìdí Òṣùpá kọ́ ló túbọ̀ má ṣàìbá gbéga. Ikú tó yáwọ́ máa bí pẹ̀lá Jésù máa pẹ̀lá lè kókó lálẹ́ tọrẹ tí mo fẹ́ràn gidi gan ni. Tọ́lá lòun nínú mi, bàbá mi ọmọ mi, ọlọ́run nínú mi sọ́ka tèmi. Bàbá rẹ̀ lọ́mọ mi ló mẹ́rọ ọmọ mi sí wọn. Bí sójú rere kò ní ká máa lóò mi. Bí sọ yàyà sí bínú láyé wá. Àmọ́ kórìí fún mi mẹ́rọ ọmọ mi sí wọn. Inú kan tèmi lò ní kó ká mi ò máa sọ pé lójú ọ̀gá mi ní ká kọ́ tèmi ṣeré.
Àti ìwọlé Alhaji wa Sheikh Abdulwasi Asidi. Bàbá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.